Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ òkú ìyá Mercy Aigbe. Àwọn òṣèré yapa, wọ́n tún dábìrà. Àfìgbà tí Tóyìn Abraham kó bóbìnrin yìí lóde òkú ìyá Mercy Aigbe. Èyí nìdí tí Fúnkẹ́ Akíndélé ò fi sí níbi òkú obìnrin náà. Mercy Aigbe parí ìjà ọlọ́jọ́ pípẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ obìnrin. Ìyábọ̀ Òjó hárẹ̀sì, oríṣiríṣiì ẹ̀bùn làwọn àlejò mú lọ sílé. Èyí lohun tọ́mọ Mercy Aigbe ṣe fún Ìyábọ̀ Òjó níbi ayẹyẹ náà táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Dayo Amusa àti Tóyìn Abraham ṣe fọ́rífọ́rí. Ìyábọ̀ Òjó dámọ́dẹ̀dùn, oúnjẹ lóríṣiríṣiì yapa, ẹ̀wà àgànyìn ò gbẹ́yìn, àwọn òṣèré gbádùn ara wọn dọ́ba. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òkú olówó ọdún 3, òkú olóṣì oṣù 6, òkú ọlọ́mọ, àṣeéṣetán lọ̀rọ̀ dàbí àṣekágbá òkú ìyá òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Mercy Aigbe. Tá ò bá ní í purọ́, kò tún gbọ́dọ̀ yẹ èèyàn ju bó ṣe yẹ òṣèré náà lọ. Àwọn ẹbí, ọ̀rẹ́, ará, ojúlùmọ̀ tó fi máwọn ẹgbẹ́ ẹ̀ nídìí iṣẹ́ tíátà ni wọ́n wáá fìjókòó yẹ́ ẹ sí, tí wọ́n sì bá a ṣe ayẹyẹ òkú ìyá ẹ̀ tó dùn tó lóyin. Gbọ̀ngàn ayẹyẹ kan tí wọ́n ń pè ní Jewel Idea Event Centre tó wà ní Lẹ́kì nílùú Èkó láyẹyẹ náà ti wáyé. Bí gbọ̀ngàn ọ̀hún sì ti tóbi tó, níṣẹ́ lèrò kúnnú ẹ̀ fọ́fọ́. Aṣọ eléṣẹ̀ẹ́ àlùkò pọ́pù tóṣèré náà mú fáyẹyẹ yìí lọ́pọ̀lọpọ̀ àwọn òṣèré tó fi máwọn àlejò pàtàkì míì tí wọ́n wá síbẹ̀ wọ̀. Oní nǹkan làá jẹ́ ó ṣe ni Mercy sì fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bó ṣe ń pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹ́wàá. Ṣé lóòótọ́ kúkú ni pé èèyàn ò lè ṣòkú ìyá ẹ̀ lẹ́ẹ̀mejì? Ẹ̀ẹ̀kan tí Mercy sì ṣe èyí náà, ayé gbọ́, ọ̀run mọ̀ ni. Aṣọ ẹbí tí wọ́n mú yìí lóṣèré náà kọ́kọ́ fi ya fọ́tò. Lẹ́yìn èyí ló ṣẹ̀ṣẹ̀ wá kó sínú aṣọ òfì aláwọ̀ omi ọsàn. Ká má purọ́, aṣọ náà ṣe rẹ́gí lára ẹ̀. Aṣọ yìí lòun àtẹ̀gbọ́n pẹ̀lú àwọn àbúrò rẹ̀ tí wọ́n jọ́mọ olókùú wọ̀. Èyí ni gbogbo wọn fi kọ́kọ́ káwọn àlejò káàbọ̀. Nígbà tó lójú ó sì tún fi ṣẹ́ ẹ, Mercy ti tún lọ rú sínú aṣọ míì, léèsì olówó ńlá tó láwọ̀ òroǹbó, ìyẹn lẹ́mọ̀ lòṣèré náà tún rú sí. Ṣùgbọ́n kì í ṣòun nìkan ló wọ aṣọ yìí o. Òun pẹ̀lú Ìyábọ̀ Òjó àtàwọn ọ̀rẹ́ wọn kan ni wọ́n jọ dá aṣọ yìí wọ̀, kì í ṣe fún gbogbo èèyàn. Ọ̀pọ̀ àwọn tí wọ́n rí Ìyábọ̀ Òjó àti Mercy pẹ̀lú àwọn èèyàn díẹ̀ tí wọ́n jọ wọ àǹkóò yìí lọ́rọ̀ náà kò fi bẹ́ẹ̀ yà lẹ́nu. Ìdí ni pé ọ̀rẹ́ Mercy àti Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀ tipẹ́. Ọ̀rẹ́ sì tún ni àwọn ọmọ àwọn òṣèré méjèèjì yìí, ìyẹn Priscilla àti Michelle. Ká sì má gbàgbé pé báyìí náà ni Ìyábọ̀ Òjó àti Mercy pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn díẹ̀ kan náà ṣe jọ wọ àǹkóò nígbà tí Ìyábọ̀ Òjó ń jó lásìkò ìgbéyàwó ọmọ rẹ̀ Priscilla. Èyí ni kò ṣe jọ ọ̀pọ̀ èèyàn lójú ńgbà táwọn òṣèré méjèèjì yìí lù sínú aṣọ kan náà tí wọ́n sì ń jó. Kó lójú sì tún tóó ṣe, Mercy Aigbe ti tún rú sí aṣọ tó rẹwà dáadáa kan tó sì fi gèlè tó dáa pẹ̀lú ẹ̀ṣọ́ olówó ńlá sí i. Tóyìn Abraham dábìrà lóde ayẹyẹ òkú ìyá Mercy Aigbe. Kinní kan téèyàn ò lè gbà lọ́wọ́ arẹwà òṣèré ilé wa tí wọ́n tún máa ń pè ní World Best ni Tóyìn Abraham ni pé amódedùn lòṣèré náà. Ó máa ń bóníre yọ̀, ó máa ń bóníre jó. Gbogbo ibi tí wọ́n bá sì ti ń ṣe nǹkan rere nínú rẹ̀ máa ń dùn sí i. Èyí náà ló tún ṣe ń bi òkú ìyá Mercy Aigbe yìí. Níṣẹ́ lòṣèré náà ń lọ tó ń bọ̀, bẹ́ẹ̀ ló ń bá gbogbo èèyàn jó tó ń bá wọn ṣeré. Ó lọ́ọ́ bá Dayọ̀ Amusa níbi tó jókòó sí, tó sì fọwọ́ kọ́ ọ lọ́rùn, tó sì ń bá a ṣeré. Bẹ́ẹ̀ ló mú ìpanu tí Dayọ̀ ń jẹ tó wà lórí tábìlì, ó fi sẹ́nu, ó tún fi sẹ́nu Dayọ̀ Amusa náà. Níṣẹ́ lòun àti Ìyábọ̀ Òjó sì ń ran bíi kòkòrò. Ó bá Ìyábọ̀ Òjó, bẹ́ẹ̀ ló sì bọ́mọ olókùú pàápàá jó. Kì í ṣe pé ó bá a jó bẹ́ẹ̀ nìkan o, owó ńlá ló ná fún Mercy Aigbe ńgbà tó ń jó. Èyí ò sì yọmọ Mercy Aigbe náà, Ọlájúwọ̀n Gentry sílẹ̀. Níṣẹ́ ni Tóyìn ń bá a jó tó sì náwó fún un. Bákan náà ló náwó fáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, èyí tí ò yọ Ẹniọlá Àjàó sílẹ̀. Gbogbo èèyàn ló ń bá ṣeré tó ń bá ṣàwàdà lóde náà. Ṣùgbọ́n àfìgbà tí Tóyìn Abraham kó bá obìnrin kan lórí ọ̀rọ̀ ayẹyẹ òkú ìyá Mercy Aigbe yìí o. Ṣé gbogbo èèyàn ló ti mọ̀ pé bóde bá dójú ẹ̀ dáadáa, níṣẹ́ ni Tóyìn máa yán gèlè rẹ̀ sọnù. Ìgbà míì pàápàá ó máa ṣí wíìgì lórí tí ó sì máa gbórí ẹ̀ kiri ojú agbo bẹ́ẹ̀. Òṣèré náà kì í rí tẹnikẹ́ni rò, ohun tó bá ti rọrùn fún un ló máa ń ṣe. Ọlọ́run ló wáá mọ ohun tó mú ìyáálé ilé kan bọ́ ọkọ rẹ̀ kọ́yàn o. Obìnrin yìí ló bọ́kọ rẹ̀ kọ́yàn pé òde Mercy Aigbe tí Tóyìn Abraham wà yẹn kò ní í ṣí gèlè orí ẹ̀. Bó ṣe wé gèlè náà wá ló ṣe máa gbé e lọ sílé padà. Ńlọ́kọ obìnrin yìí bá sọ pé òun lè báyàwó òun kọ́yàn pé Tóyìn máa ṣí gèlè náà ńgbà tíjó bá wọra lóde. Ni wọ́n bá fi owó kọ́yàn. A ò tí ì kó fáńlẹ̀, Ifá ti ń ṣe lọ̀rọ̀ dà. Ńgbà tí ó fi tó bíi wákàtí kan tí ìnáwó náà bẹ̀rẹ̀.
World Best ti ṣí gèlè lórí o, wíìgì nìkan ló wà lórí ẹ̀ tó fi ń jó lójú agbo, tó sì fi ń kí àwọn èèyàn kiri. Èyí lobìnrin yìí rí ló bá pe Tóyìn ń jà. Ó ní kí ló dé tí ò lè wé gèlè yìí kínáwó náà fi parí. Ó ló ti jẹ́ kọ́kọ́ òun jọ̀wọ́ òun nítorí òun ti bá a kọ́yàn pé kò ní í ṣí gèlè náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu obìnrin yìí, níṣe ni Tóyìn dá a lóhùn pé kó má wọ́rí. Ó ní kó bóun sọ̀rọ̀ lórí ìkànnì òun, òun máa fowó tí ọkọ rẹ̀ jẹ yìí ránṣẹ́ tí kì í bá ti ṣòwò tó pọ̀ jù. Ọ̀pọ̀ àwọn tó gbóhun tí Tóyìn sọ yìí nínú wọn dùn tí wọ́n sì lù lọ́gọ̀ọ́ ẹnu. Kì í ṣe nítorí owó tó lóun máa fún obìnrin yìí nìkan, bí ó ṣe bó tún ṣe dá a lóhùn, wọ́n léèyàn dáadáa ni. Ìyábọ̀ Òjó fi síá pa wọ́n. Gbogbo ojú ló wà lára Ìyábọ̀ lóde náà, àfi bíi pé Ìyábọ̀ Òjó gan ló ń ṣe patí ni, pẹ̀lú báwọn èèyàn ṣe ń pariwo rẹ̀ lọ́tùn tí wọ́n ń pariwo rẹ̀ lósì. Oníkálukú ló sì fẹ́ẹ́ bá a jó ń bi òde náà. Bẹ́ẹ̀ làwọn olórin ń kì í lọ tí wọ́n ń kì í bọ̀, tóun náà sì ń bu ẹ̀rín jẹ tó ń jó bíi kòkòrò. Àsìkò kan sì wà tí ijó wọ̀ lára, tóun àti Mercy ọmọ onínáwó kọjú síra wọn tí wọ́n so mọ́ra wọn ni wọ́n bá ń bára wọn jó. Lásìkò ayẹyẹ náà ni ìyá kan kí Ìyábọ̀ Òjó tó sì ń ṣàdúrà fún un pé nǹkan kò ní í ṣe é, kò ní í ṣọmọ ẹ̀. Ó ní kó máa wò ó tiẹ̀ o, kó má fẹ́nikẹ́ni lésì, kó jẹ́ kí ajá máa gbó. Ńlá àwọn èèyàn bá ń sọ pé ṣé wọn ò tún ní wá fóbìnrin yìí báyìí pẹ̀lú ìmọ̀ràn tó ń fún Ìyábọ̀ Òjó yìí. Èyí tó yà àwọn èèyàn lẹ́nu ni tí ọmọ Mercy Aigbe Ọlájúwọ̀n tó lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó ló bá ń náwó fún un. Bó ṣe ń náwó fún un ni Ìyábọ̀ Òjó ń pariwo pé òun náà ti ń jẹun ọmọ o, òun náà ti ń jẹun ọmọ o. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń fà àwọn méjèèjì ṣe yẹ̀yẹ́. Ìrẹsì tí wọ́n ti ṣe sínú àpò kílò márùn-ún márùn-ún, èyí tí wọ́n ya àwòrán ọmọ àti ọkọ rẹ̀, ìyẹn Priscilla àti Juma Jux, ni wọ́n ń pín fáwọn èèyàn níbi ayẹyẹ náà. Báwọn kan ṣe ń sọ pé Priscilla ló fi ẹ̀bùn yìí ránṣẹ́ tí ìyá rẹ̀ sì ń bá pín in nítorí kò sí níbi ayẹyẹ náà, làwọn kan sọ pé Ìyábọ̀ ló pín in. Èyí ó wù kó jẹ́, ìrẹsì oníkìlò 5 ni wọ́n pín fọ́kọ̀ọ̀kan àwọn àlejò tó wà ńbẹ̀. Ìjà ọlọ́dún pípẹ́ parí láàrin Mercy Aigbe àtàǹtí ẹ̀. Ká ṣáà sọ pé ikú ìyá tó bí Mercy ló parí ìjà ọlọ́jọ́ pípẹ́ tó wà láàrin òun àti ẹ̀gbọ́n rẹ̀ obìnrin tó jẹ́ dókítà alábẹ́rẹ́ torúkọ rẹ̀ ń jẹ́ Patience. Ó ti pẹ́ tóun àti Mercy tó jẹ́ àbúrò rẹ̀ ti ń jà. Ìjà náà sì le gidi gan-an ni, nítorí ẹ̀sùn tó fi kan ìyá rẹ̀ ni pé Mercy Aigbe ló fẹ́ràn jù àti pògo tòun ló gbà tó gbé fún Mercy. Èyí àtàwọn ẹ̀sùn míì tí ò ṣeé máa sọ ni ẹ̀gbọ́n Mercy yìí fi kàn án lọ́dún náà lọ́hùn-ún, tó sì tún fi kan ìyá rẹ̀ náà. Ọ̀rọ̀ náà sì lè débi pé wọ́n ló dáná sun ilé tí ìyá náà ń gbé nílùú Èkó. Látìgbà náà làwọn méjèèjì kì í ti kíra wọn. Ṣùgbọ́n ohun gbogbo parí níbi ayẹyẹ ìsìnkú ìyá wọn yìí o. Níṣẹ́ làwọn méjèèjì so mọ́ra wọn lásìkò tí wọ́n ń jó. Ẹkún ni Mercy sì ń sun bóun àtẹ̀gbọ́n rẹ̀ ṣe ń jó, ni wọ́n bá lẹ́kún ayọ̀ ni. Ìjà ti parí láàrin òun àtàǹtí ẹ̀. Ẹ̀bùn yapa ń bi òkú ìyá Mercy. Kìkì gbẹ̀bùn tán, ó lóun tún fẹ́ẹ́ gbọ́mọ sí i. Òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Bùkúnmi Adéàga tí gbogbo èèyàn mọ̀ sí Kìkì náà wà lóde yìí o. Nínú fídíò kan tó gbé jáde ló ti sọ pé kò sẹ́bùn tóun ò tí ì fẹ́ẹ́ gbà tán lóde yìí o. Ó lóun gbà rẹsì, òun gba gàárì, òun gba táwẹ́ẹ̀lì, òun gba spaghetti, òun gbẹ̀yìn. Ọmọ nìkan ló kù kí wọ́n fóun báyìí kóun máa gbé lọ sílé. Ń làwọn èèyàn bá ń fi ṣe yẹ̀yẹ́. Àwọn olórin tún fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀. Ọ̀rọ̀ àwọn olórin yìí, kéèyàn fi sẹ́nu kó dákẹ́ ni o. Ibi tíjà tàbí ọ̀tẹ̀ bá wà làwọn máa ń kan rí mọ́, nítorí ńbẹ̀ ni kókó wọn ó ti so. Orin oríṣiríṣiì ni wọ́n ń kọ fún Ìyábọ̀ Òjó nígbà tárẹwà obìnrin náà ń jó. Ọkùnrin olórin tí wọ́n máa ń pè ní Ṣẹ́gun Johnson ló ń kọrin fún Ìyábọ̀, tó sì ń sọ pé wọn ò lè gbé Gẹ̀ẹ́sì, orí wọn ò sí ńbẹ̀, wọn ò lẹ́mìí Ìyábọ̀. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí kí òṣèré náà, táwọn èèyàn sì ń jáná sí bó ṣe ń kọ àwọn orin náà. Bẹ́ẹ̀ ni ẹlòmíín náà tún kọrin lóde yìí tó sì bẹ̀rẹ̀ sí kí Ìyábọ̀ Òjó tó ń kọrin òwe lóríṣiríṣiì. Làwọn èèyàn bá ń sọ pé sórin yìí ò tún ní dá wàhálà sílẹ̀ bíi ti Dayọ̀ Amusa báyìí. Ká má gbàgbé pé orin tóbìnrin olórin kan kọ níbi ayẹyẹ ọjọ́òbí ọdún kan ọmọ òṣèré náà ló ti dá wàhálà ńlá sílẹ̀, táwọn kan ń sọ pé ẹnìkan ni wọ́n ń forin bá wí, táwọn míín sì ń sọ pé wọn ò dárúkọ ẹnikẹ́ni. Oúnjẹ yapa fáwọn àlejò, ẹ̀wà àgànyìn náà ò gbẹ́yìn o. Orin tó yẹ kí wọ́n máa kọ níbi ayẹyẹ òkú ìyá Mercy ni ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún dì lọ́ọ́lé. Ká má purọ́, ó kọjá bẹ́ẹ̀ ó jàre. Níṣẹ́ ni wọ́n fi lé pọntí, tí wọ́n fọ̀nà rokà, tí wọ́n sì fagbádá dínran. Oúnjẹ lóníranran, tiwantiwa àti tolóyìnbó pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ tí wọ́n pèsè fáwọn àlejò. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣẹ̀wà àgànyìn àti búrẹ́dì tí wọ́n ń gbé káàkiri ojú agbo bí ìgbà tí wọ́n ń polówó ẹ̀ fáwọn tó bá nífẹ̀ẹ́ sí i.
Oríṣiríṣiì nǹkan bíi ẹ̀yìn kírèétì kọ̀ọ̀kan, ìrẹsì, tówẹ́ẹ̀lì, sìpàgẹ́tì àtàwọn nǹkan mí-ín lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n pín níbi òde eré náà. Dayo Amusa, Ìyàbọ̀ Ọjọ́, Tóyìn Abraham, Eniola Ajáò, Tóyọ̀sí Adésànyà, Bukola Awoniyi tí gbogbo èèyàn mọ̀ sí Arugbá, Wùmí Ajíbóyè, Fathia Balogun, Eniola Badmus, Láìdé Bákàrè, Fẹ́mi Adébáyò, Aishat Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn òṣèré tó péjú pésẹ̀ síbẹ̀. Yàtọ̀ sí àwọn òṣèré ilé wa tó wá síbẹ̀, àwọn èèyàn ńlá ńlá láwùjọ náà ò gbẹ́yìn. Lára wọn ní Àbíkẹ́ Dábírí, Wòlíì Olúborí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn èké àdúgbò kan ń béèrè o, wọ́n láwọn ò rí Fúnkẹ́ Akíndélé níbi òkú ìyá Mercy. Ń làwọn èèyàn bá ń sọ pé London lòṣèré náà wà báyìí o, níbi tó ti ń múra sílẹ̀ fún àfihàn fíìmù rẹ̀ Behind the Scenes tí yóò jáde ní ọjọ́ 4 oṣù kejìlá yìí nílùú London. Àdúrà làwọn èèyàn ń ṣe fún Mercy pé ọmọ rere yóò gbẹ̀yìn òṣèré náà.